Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Wàá jẹ kí ni mo sọ pé wàá jẹ? Wàá jẹ sọ́nọ́bàyà. Wàá ní ẹ àwọn èèyàn ní kí ló kàn èmi, kí ni ò kàn mí? Number one, yín ká ọmọ mi ni. Number two, bí Tòkunbọ̀ ṣe máa ń gbẹnu ẹ̀ sí nǹkan tí ò kàn nìyẹn. Gbogbo ẹni tó bá ní kò ní kàn mí, kò ní dáa fún aṣòfò ọmọ. Gbogbo ẹni tó bá ní kò ní pé kí ló kàn mí bẹ́ẹ̀, kí ni ò kàn mí? Mo pe èèyàn lọ́mọ mi, èèyàn kan wá máa ṣépè fún ebi tí mo dẹ̀ pera mi lábí amọ̀ tòótọ́, màá wá máa wò, màá fọwọ́ lẹ́rán mi ní sọ̀rọ̀. Ẹ rò pé bí Tòkunbọ̀ ni mo jẹ́ ni? Èmi ò ń ṣèyá àjàrà bùkà, mi ń ṣèyá alájẹṣẹ́. Tí bá ti wà lẹ́yìn èèyàn, mo wà lẹ́yìn ẹbí kéde mi. Èmi ń ṣe 360. Àbí kémi gan tún máa bú ẹ, kí n wá rí pé nǹkan tó ṣe dáa, kí n wá tán, kí n wá mú ẹ mọ́ra, kí n kókó jẹ́ tèmi. Ṣùgbọ́n Tòkunbọ̀ kì í ṣèyàn bẹ́ẹ̀. Olórí burúkú, ọmọ àlè jàtìjàtì, bolo tí ń bọ̀ tó lókun lọ́rùn, ta ni ẹ́? So ṣó tòní proper, mo yìí máa tú title yẹn ṣe proper. Ṣó tòní ni pé Tina Ògúnbàwò, why are you so dumb? Tina Ògúnbàwò, why are you so dumb? Tina Ògúnbàwò, bàbá ń kà ní mí ní méjì mẹ́ta mẹ́ta, tó o bá tí 40, ó yẹ kó wà ní gẹ́gẹ́rẹ́ tó 40. Tí Tòkunbọ̀ tó jẹ́ ìyá ẹ bá dẹ̀ ṣe ń control ẹ at that age, a jẹ́ pé imbecile ni ẹ́, a jẹ́ pé imbecile ni ẹ́. Tina Ògúnbàwò, kò sí justice kankan fún ẹ ju pé ká kọ́ ẹ bí ọmọ tí ò lẹ́kọ̀ọ́ tí wọn kọ́ nílé. Ìyá ẹ ó ń ṣe rádaràda, ò lè lọ́ba, ó lè lọ́ba kó wọ́ọ̀nà ẹ̀ pé kó mú kúrò lórí cyber space yìí. Ó tiẹ̀ lè má gbọ́ á níbi tóun ti ń jẹun, torí pé ibi ìbàjẹ́ èèyàn, ibi ìbàjẹ́ tiẹ̀ náà làwa náà ti ń jẹun. Ó rò pé wọn kì í fi advert lọ bí ni. Èmi ò fẹ́ ni, nítorí pé advert yẹn tó ń gbà yẹn, òun ló sún ẹ débi rádaràda tó wà. Ó lè dẹ̀ ní ẹ́. Ó ní pé tó bá ní nǹkan kan ṣe, òun láti bọ́ síta láti wá àwọn tó promise pé ó fẹ́ ṣe advertisement fún òun, láti bọ́ síta ṣá kó wá nǹkan kan. Ó dẹ̀ mọ̀ pé tó bá àwọn èèyàn dẹ̀ kì í fẹ́ wo education show. Tó bá yẹ pé mo gbé síbí ní ìsìn pé come and learn about your blood pressure, ẹ ní rẹ́ yẹ. Àwọn èèyàn máa sọ, àǹtí, ẹ bá máa ṣe educative program. Àwọn gan tó sọ pé àǹtí, ẹ bá máa ṣe educative program, ṣe rí wọn bí? Ẹ nírú wọn bí tí bá ṣe educative program, nítorí pé majority of àwọn tó ń wò wá, àwọn tó wà nínú fracas, they are either healthcare assistant or nurses or doctors or somebody in the health profession. Wọn náà wọn ti mọ̀, wọn á ní kí ló fẹ́ ṣe, àwọn ti mọ̀. Ṣùgbọ́n tó bá ń búyàn, wọn máa pọ̀ sí bí gàǹbì gàǹbì, wọn á sọ̀rọ̀ àwọn di silence watcher, wọn á máa yẹn ẹ́ lábẹ́lẹ̀, wọn á máa gbóṣùbà fún ẹ. Educative show àti wo lẹ fẹ́ kí n ṣe tí mi tí ì ṣe rí? Ṣé dementia ni mi tí ì ṣe ni, àbí kí n sọ̀rọ̀ lórí mental health, kí n sọ̀rọ̀ lórí suicide? Èwo ni mi tí ì ṣe ń bẹ̀? Ẹ ṣàlàyé fún mi. Ẹ lọ sórí Google, kẹ ẹ lọ gbé educative program yín, kẹ ẹ gbé. Èmi ò sì sí ń ṣe pastor. Iṣẹ́ tọ́lọ́run pè mí sí lélẹ́yìí. Ọlọ́run ẹ mọ̀ pé ẹni pé ìpè mi lélẹ́yìí, ìpè mi ní pé kí n máa gbọ́ àwọn obìnrin lẹ̀. Ìpè mi ní pé ẹnikẹ́ni tó bá jẹ́ abatẹnijẹ́, kí n mú wálẹ̀, which is the same thing tí Jesus ń ṣe. So Tina Ògúnbàwò, you are just a dumb skull. Tina Ògúnbàwò, you are a dumb skull. Imbecile nìyẹn. And the reason tó fi jẹ́ imbecile ni pé ẹ̀yin méjì ni ìyá yín òfò tó ń jẹ́ Tòkunbọ̀ Abọ́dẹrìn tó bí sí ọ̀dọ̀ Lánrè Ògúnbàwò. Ó fi kan jó oògùn. Ìwọ tó dẹ̀ tún jẹ́ tiẹ̀, ó ń lo òbò ẹ láti máa fi fún àwọn ọkùnrin káàkiri. Ṣùgbọ́n ṣé ó díjọ́ tí Lánrè Ògúnbàwò bá kú, Tina, kó tó lọ kí? Ó wà ní Nàìjíríà, ó kó PS ló fẹ́ lọ́dọ́, ó dọ́dọ̀ bàbá ẹ̀ títí. Tina Ògúnbàwò, wá kó gbogbo receipt tó fi ń send owó sí Lánrè Ògúnbàwò, wá kó jáde. Ó dùn mí pé 2 by 2 ó ti sá lọ lórí ìkànnì yìí, ó ti di celestial man, náà fẹ́ di olùṣọ́, tòró wà ní Dublin gbà tí wọ́n yẹn during the investiture of Ọ̀túnba Àpò Ẹ̀wà. Ó wà mẹ́ẹ̀ tí mo rí tó sorí dídán, tó gbé gòòṣì sójú. 2 by 2, bó o bá preach, kò sẹ́ni tí ó gbọ́ preach yẹn, torí pé àtẹ̀wọ̀ndé ni ẹ́, abatẹnijẹ́ ni ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
2 by 2 ká ní pọ́n sì wà lórí ìkànnì ni màá bá èmi ò bá gba àdírẹ́sì bàbá Tina Ògúnbàwò, ìbá rán àwọn èèyàn lọ síbẹ̀ kó lọ ṣe give away fún, kó bá mi kó pampers lọ síbẹ̀, kó gbé commode tuntun lọ. Mo mọ̀ pé fóònù tí 2 by 2 rà yẹn, mo mọ̀ pé á ti bàjẹ́. Kó bá wa paint ilé ẹ̀, kó bá mú yàrá ẹ̀, kó mú, kó scrub ẹ̀, kó kó gbogbo àwọn pàtí yẹn, kó gbé new couch síbẹ̀, kó mú bẹ́ẹ̀dì ẹ̀, kó dànù, kó bá ra, kó ṣe bẹ́ẹ̀dì tuntun sí, kó ṣe gbogbo nǹkan. Kó kí mi ò mi ní láti wá sórí ìkànnì kí n tó ṣe. Owó oṣù kan, lẹ́yìn ìgbà tí bá san àwọn bills mi tán, èrè tí máa ń make ní oṣù kan, ó tó equip ẹ̀. Gbogbo nǹkan tí mò ń sọ yẹn sí less than 2 million. Ìwọ tí Ògúnbàwò ò ṣiṣẹ́ látijọ́ tó ti dé lóyìnbó, oko lòǹdó, oko lòǹdó, ò ṣiṣẹ́. Mọ́tò tó kọ́kọ́ rà, ìyá ẹ̀ gbà fún ẹ láwìn ni, ìyá ẹ̀ ló ṣe onídùúró ń bẹ̀. Olórí burúkú yẹ ẹ ní ẹ ọba dẹ́ta mi sọ̀rọ̀ lónìí ilé. Iṣẹ́ wo ló ṣe tó? Iṣẹ́ wo ló ń ṣe? Ò ṣiṣẹ́ kankan. Ọjà gan tó ń tà gan, ò mọjà tà. Oko tó kọ́kọ́ ló bẹ̀rẹ̀ sí ní tà, ọwọ́ Ebony Lips náà ti já gbà. Òtún náà ń tàlẹ̀kẹ̀ báyìí, òtún tàlẹ̀kẹ̀, ó tàlẹ̀kẹ̀ tì, ìlẹ̀kẹ̀ tí ò ṣiṣẹ́. Kò sí nǹkan kan tó fọwọ́ sí Tina Ògúnbàwò tó yọrí sí rere, nítorí pé ìyá ẹ ti lo àsìkí ẹ, ó ti lo àsìkí ẹ, ó ti lo àsìkírí ẹ. O ò lè gbára ẹ sílẹ̀. Lọ sí ọ̀dọ̀ bàbá ẹ kó lọ tú ọtí tó bá tó lọ túbá lọ́dọ̀ bàbá ẹ. Tina Ògúnbàwò ló tó lè rí ọ̀nà gbégbà. Èmi Adébímpé ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Olórí burúkú Tòkunbọ̀ á máa sọ pé ẹ eléyìí bímọ, ó bímọ kiri. Èèyàn mélòó ló bímọ fún? Ọkọ mélòó ló fẹ́, Tòkunbọ̀? Ọkọ mélòó ló fẹ́? Kó shut up ẹnu ẹ. Ó bímọ méjì fọkùnrin àkọ́kọ́, ó bímọ méjì fọkùnrin kejì, wọ́n kó ẹ tọmọtọmọ àwọn méjèèjì. Ayé ẹ bàjẹ́. Wọ́n ló máa rọ́kùnrin tó ẹni tó bá ti bímọ fọkùnrin ju ọkùnrin kan lọ, ó ti mẹ́ẹ̀tì wọnú ayé ẹ̀ náà. Wàá máa sọ̀rọ̀, ìwọ ló máa mẹni tí MC dó, ìwọ ló máa mọ òbò ẹni tó ka mítà, ìwọ ló òbò tiẹ̀ dẹ̀ wà lórí íńtánẹ̀tì tó ganu síbẹ̀. Òbò ẹ̀ ganu sórí íńtánẹ̀tì. Àwọn òbò tiwa báyìí, wọn ò rí rí. Àwọn ọkùnrin dẹ̀ sì fẹ́ máa dó wa nítorí pé òbò wa ń kọ́ ó gba skilicious, ó gba skilicious, ó gba skilicious dundundundundun. Òbò tiẹ̀, ẹni bá kọlu òbò ẹ, àfi tí ẹni yẹn bá kọlu irú òbò àwa báyìí láyé ẹ̀ tó máa wẹ̀, ló máa la máa bá wẹ̀ ẹ̀ṣẹ́ dànù nínú ayé ẹ̀. Ẹ́ ó rí bí Láre Ògúnbàwò ṣe rí ni. Ìwọ olórí burúkú tìka bọ̀dí, Láre Ògúnbàwò ẹlẹ́sẹ̀ kan àbọ̀. Ẹ rí owó ra Zuma frame fún ẹ, rí owó ra commode fún Tòkunbọ̀. Olórí burúkú, inú ẹ̀ dẹ̀ ń dùn. Ìwọ tí náà ọmọ aláyé bàjẹ́, ò lè tó ayé bàbá ẹ̀ ṣe. At least owó àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó ń ṣiṣẹ́ ni wọ́n fi sanwó, ni wọ́n fi san jáíró tó ń gbà. Ọmọ ẹ tó ti wọ yunifásitì nsìn, orí taxpayer náà tún ní ọmọ ẹ wọ yunifásitì sí. O rí bàbá ẹ kó tó ayé ẹ ṣe. Ó gbàgbàgbàgbà, ó gbalẹ̀ títí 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 to the tune of £10,000. O rí nǹkan kan ló fi tó ayé bàbá ẹ ṣe. Tina Ògúnbàwò, kò o lè rọ́nà gbégbà fi tó bá tó ayé bàbá ẹ ṣe, nítorí àwa ẹ̀ à ń tú ayé àwọn family àwọn tí a bímọ fún. Àwọn ò fi wọ́n sílẹ̀, a fi wọ́n sílẹ̀. À ń ṣe tiwọn ní dáadáa, à ń fún wọn ní good advice. Wọn ò tiẹ̀ fi èmi sílẹ̀ ni, wọn ò fi èmi sílẹ̀ ni. Wọ́n ìkọ̀kọ̀ ó ń cook báyìí, ó ń cook báyìí, táwọn èèyàn fi máa sọ pé, "Ah, aṣọ lórí burúkú ni Esabod," torí pé o máa ń sọ pé bàbá Jemima ó ní South Africa ló wà, onámọ lógbólógbó ni kìnnìkan kìnnìkan. Nígbà tí bàbá Jemima dẹ̀ máa jẹ aṣíwájú of Ọ̀dàland, odidi oṣù 6 ni mo fi gbé sórí péèjì mi. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ wàá tún rí kí ọdún yìí tó parí báyìí, wàá tọwọ́ bojú báyìí, ò ní rómi níbẹ̀. Àwọn tí àwa bímọ fún, àwọn aláyé dáadáa ni, tá à ń tún ayé wọn ṣe, tá à ń fàdúrà ràn wọ́n lọ́wọ́, à ń jẹ́ káwọn ọmọ wọn kọ́ ní good relationship pẹ̀lú wọn. Kò dẹ̀ sí tí ò fẹ́ relationship pẹ̀lú ọmọ ẹ̀. Ṣùgbọ́n Tina Ògúnbàwò, tí ìyá ẹ Tòkunbọ̀, ọmọ James Ọmọ Fóyèkẹ́, ọmọ Àtinúkẹ́, tó bá sì control life ẹ, tí ò jẹ́ kó tọ́jú bàbá ẹ̀, tó ò dẹ̀ lè gbára ẹ̀, á jẹ́ pé ìwà burúkú gan wà nínú ìwọ náà. Ìwọ náà, orílẹ̀-èdè tó pọ̀ ló dẹ̀ bímọ fún. Ó bímọ fún Irish, ó bímọ fún Congolese. Àwọn ọmọ wọn yẹn, ṣé o dẹ̀ rò pé wọn ò mọ̀ bó ṣe ń ṣe sí bàbá ẹ̀? O rò pé wọn ò mọ̀? Àwọn wo lélẹ̀? Ta ni, ta ni, ta ni? Ẹ kóra yín sọ̀hún, ẹ̀yin tẹ̀ ń tajà òṣì ẹ́, olórí burúkú, olóṣì lórí ibi tí kéré wù. Tina Ògúnbàwò, ẹ bá mi wá àdírẹ́sì ẹni tó bá mọ àdírẹ́sì ilé Láre Ògúnbàwò nígbà tí 2x2 ń ṣe àwọn ṣóò yẹn, ẹ jẹ́ forward ẹ̀ sí mi. Kò ní dáa kí Láre Ògúnbàwò kó kú sínú ìṣẹ́. Ẹ jẹ́ ká tú ayé Láre Ògúnbàwò ṣe, nítorí pé ẹ má jẹ́ kí ìmọ̀ òṣì tí Tòkunbọ̀ tó gbèrò sínú ayé Láre Ògúnbàwò, ẹ má jẹ́ kó ṣẹ. Ẹ jẹ́ ká ṣíjú àdúgbò Láre Ògúnbàwò, ká tú ayé ẹ̀ ṣe. Ohun tó yẹ kí Tina ṣe tí Láre Ògúnbà, tó yẹ kí Tina ṣe fún bàbá ẹ̀ tó ń jẹ́ Láre Ògúnbàwò tí ò ṣe fún, ẹ jẹ́ káwọn èèyàn ṣe fún, kí ègún ayérayé kó lè wà lórí Tina bó ṣe wà lórí Esabod tó ń jẹ́ Tòkunbọ̀ Abọ́dẹrìn, ọmọ kìkàbọ̀dí, ọmọ ganu sí kámẹ́rà, gàbò sí kámẹ́rà, ọmọ ẹlẹ́nu ń gbọ̀rọ̀. Ta ni ẹ́ níbi tó ti ń sọ̀rọ̀? Olórí burúkú, aláyé bàjẹ́, ọmọ òfò. Tòkunbọ̀ ni mò ń bá wí, ọmọ òfò, ọmọ àjàrà bùkà, ò láyére, ò ṣayére, torí pé kí ni? Ò lè rẹ́ni tínú ẹ̀ tó tí nǹkan ń dáa fún, àfi kó fẹnu fẹ́ já wálẹ̀. Ó dẹ̀ lè fẹ́ àwọn tó wà lábẹ́ ẹ ló máa fẹnu já wálẹ̀, ṣùgbọ́n ṣòro àwọn tó wà lọ́dọ̀ tèmi, ò lè fẹnu já wọn wálẹ̀, torí pé ayé ẹ máa bàjẹ́ tán pátápátá ni. Bolo síbọ̀ tó lòkun lọ́rùn, ta ni ẹ́? Orí bó ṣe rí, orí jálajàla, jèrèjèrè, jọ̀hún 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 jọ̀hún, ó dàbí okùn ṣòkòtò tí wọ́n lọ́pọ̀ kùkùlájà, ọmọ òṣì, onímúlíkáńkákò, ta ni ẹ́? Ọmọ Ìbàdàn tó ń tu tó ń tutọ́ sí lára gbogbo àwọn tó lọ báyìí ṣí kànga ìgbàlódé tó lọ kọ òfò Ìbàdàn sí, kò ní dáa fún wọn, kò ní yẹ wọn, àwọn gan máa ráre gbẹ̀yìn ilé ayé wọn ni tó gbẹ́ kànga ìranù. Àwọn tó wá ń ṣe bọ́ọ̀wọ̀, àwọn tó ń ṣe títì, àwọn tó ń ṣe gọ́tà, àwọn tó ń campaign, àwọn tó ń ṣe sensitization program lórí rédíò káàkiri, kí ni kọ́ pe àwọn wọ̀nyẹn? Ìwọ gbẹ́ kànga ẹyọ kan, gbé fọ́tò ẹ̀ síbẹ̀, àní kò ní ra gbá fún ẹ. Àtijọ́ tó ti gbẹ́ kànga yẹn báyìí láyé ẹ ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Àti wo àtàwọn tó tẹ̀ tó lọ sí kànga yẹn fún ẹ, àtàwọn tó dáwó síbẹ̀, gbogbo yín láyé yín máa bàjẹ́, tálẹ́ yín máa polúkúrúmuṣú, torí pé kì í ṣe nǹkan gidi lẹ ṣe. Wá gbé síbẹ̀, ẹgbẹ́ fọ́tò ẹ̀kọ́ síbẹ̀. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ kàwé, tẹ́ ẹ̀ ní sense, táyé yín bọ́tí, ẹ̀yin ọmọ òfò, ọmọ ọ̀dánù, ètò kàwé nínú yín àti ètò náà lówó nínú yín, gbogbo yín kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ dáwọ́ òṣì, ẹ lọ ń gbé kọ àwọn tó wá ti ń ṣe nǹkan síbàdàn. Ẹ̀yin olórí burúkú, àwa kan tá a kì í ṣe ọmọ Ìbàdàn kan, ó ní ta ṣe síbàdàn, a kó àwọn market women, à ń tó ayé wọn ṣe. Àti torí bẹ́ẹ̀ ká gbé signpost síbẹ̀. Ìwọ Ọlábànjí olórí burúkú tó jẹ́ pé 419 ìwọ àti Tòkunbọ̀ jọ ń ṣe bẹ́ẹ̀ ṣe gbẹ́yìn igi Olódùmarè àtàwọn kan ní Amẹ́ríkà, bẹ́ẹ̀ náà Ọlọ́run á gba ilé ayé yín. Àdàbí tẹ́ ẹ̀ bá ṣe 419. Ifeoma James, how are you? 419, Tòkunbọ̀ ó lè lórí burúkú, olóṣì, adónifẹ̀dí síta, adónifẹ̀dí síta. Kò sí nǹkan rere tó lè tí ilẹ̀ Ísírẹ́lì ẹ wá. Ó bá ìwọ tó fọmọ, tó fi àkọ́bí ọkùnrin, tó fi jóògùn, tó mú wálé, tó do tí àná sá fún ẹ nítorí pé kò fẹ́ kó ba ayé òun jẹ́ bó ṣe ba ayé Tina jẹ́. Tina olórí burúkú, ọmọ òfò náà tó yẹ kó mú kó gbára ẹ̀ sílẹ̀. Àná mo tiẹ̀ sì ní soft spot fún ẹ, ṣùgbọ́n mo wọ́ sàkún lónìí, mo rí i pé ìwọ fúnra rẹ̀ aláyé bàjẹ́ nìyẹn. A fool at 40 is a fool forever. Ó bímọ mẹ́ta fún bàbá méjì, ayé ẹ fọ́. Am I communicating somebody? Am I communicating, students? Mo láyé tí náà bàjẹ́. Am I communicating? Tina, mo ní tó o bá fẹ́ ṣòfò, kó wá bàbá ẹ lọ.
Wá bàbá ẹ lọ, kó lọ ṣẹ̀tọ́ lórí bàbá ẹ, kó o mú bàbá ẹ, torí pé kí ni orá àánú gbà ní Ireland, ò ṣiṣẹ́. Wọ́n mú ẹ dé Ireland, ò tí ì pọ́mọdún 8 látijọ́ tó ti dé Ireland yẹn, ò declare profit kankan, àfi kó máa dóko kiri, kó máa wókó kiri, kó wókó lọ Spain, kó wókó lọ Paris, kó wówó lọ Turkey, kó wókó lọ okó okó ló wá kiri, àfokórun tí àfokórun tí àfokórun mú àfokórun ẹnu. Ah, Tina, ìgbésí ayé ẹ má bàjẹ́ nítorí pé òótọ́.